Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa conversation kan tí mo bá èèyàn kan sọ ní òní, because a máa ń kọ́gbọ́n mọ́gbọ́n ni. A wá ń sọ̀rọ̀, ó wá ń bínú sí, torí onítọ̀hún yẹn ń taṣọ. Ó wá ń bínú sí ìkan nínú àwọn ọ̀rẹ́ ẹ̀, not close friend, pé kò bá òun mú aṣọ, pé tó bá bá òun mú aṣọ, òun ò ní lọ sí ìgbéyàwó tí ó fẹ́ ṣe fún ọmọ ẹ̀. Mo wá ní, to me personally o, mi ò mọ ẹlòmíì o, to me it's very wrong pé nítorí pé kò bẹ́ẹ̀ mú aṣọ, torí ẹ̀ ò ní ṣe lọ sí ibi tó ti ń ṣe ìyàwó. It's not compulsory pé tí ọ̀rẹ́ èèyàn bá ń ta aṣọ, ó ní láti bá èèyàn mú aṣọ, because we can see nowadays pé aṣọ mímú, to some people, wọ́n máa fẹ́ rí gain níbẹ̀, which is not bad, but èrè àjẹpajúdé ni kò da. Èrè tó bá ti pọ̀jù, tó máa mú ìnira wá fún àwọn tẹ́ gbàṣọ fún. But a lot of people, wọ́n máa ń mú aṣọ just for convenience fún àwọn èèyàn, torí ẹlòmíì máa máa wò pé kí lòun fẹ́ wọ̀. But tó bá mú aṣọ, kò sí pé ìkan wọṣọ kan, ìkan ò wọṣọ kan. Everybody wọ́n á wọṣọ kan náà, gold àbí bàtà tíyàn bá lò àbí gèlè. Ńgbà mí, wọ́n máa ń mú gèlè mọ́. But nítorí pé ọ̀rẹ́ ò bẹ mú aṣọ ń sìn, ò ní lọ síbi wedding ẹ̀. Ṣé aṣọ tí kò bẹ mú yẹn ń sìn, kí ló ṣe fún ẹ? Ṣé ó dent owó tó ń rí lórí àwọn ọjà míì ni? Which is wrong to me. Nǹkan tí mo sọ fún nìyẹn. Ó wá ní, mo wá ní kóun náà wò ó sìn, torí pé èèyàn ò bẹ máa ṣọ́ sìn. Mo ní so tí n bá ń ṣe nǹkan náà, tí n bá sọ pé ò bá mi máa ṣe, ò ní wá. Ó wá dákẹ́. Mo ní it's very wrong. Mo rántí ìgbà tí mo ní grocery store náà, èèyàn ẹni mélòó ló wá patronize mi bẹ̀? Èèyàn kan ni mo rántí pẹ̀lú àwọn tó close mọ́ mi tí wọ́n wá síbẹ̀. Èèyàn kan ni mo mọ̀, mi ní dárúkọ onítàn, tó gbọ́ pé mo ṣí ṣọ́ọ̀bù nígbà yẹn. Ó dẹ̀ wá, ó patronize mi, ó dẹ̀ jókòó ṣeré. Torí ẹ̀ ń jọ́ kan báyìí tí èèyàn kan tí à ń sọ̀rọ̀, èmi ò bá òun ra nǹkan rí. Yẹ́ mi ì bẹ́ ra nǹkan rí. Ṣé ìwọ náà gbà tí mo ní ṣọ́ọ̀bù, ṣé o wá bá mi ra nǹkan? Yín ò ń ṣe ìjà. Ìyẹn ò sọ pé ká ríra wa, ká má kíra wa. Ìyẹn ò sọ pé torí pé òun ṣe nǹkan tí ò bá mi má ṣọ, mi ní wá sí nǹkan tó ń ṣe, àbí ò wá sí ṣọ́ọ̀bù mi wá ra nǹkan, mi ní wá sí nǹkan tó ń ṣe, because ojú ọ̀run tẹ́yẹ fò láì fi igagbága ni ó yẹ kí ọ̀rọ̀ business jẹ́. Tí èèyàn bá decide pé òun fẹ́ bẹ́ẹ̀ máa ṣọ, maybe because òun fúnra ẹ̀ fẹ́ gain some money láti fi kún nǹkan tó fẹ́ ṣe, which is nothing wrong with it. But torí pé kò wá bẹ́ẹ̀ máa ṣọ́ ń sìn, mo dẹ̀ tún wá béèrè lọ́wọ́ ẹ̀ pé tó bá tiẹ̀ bá máa ṣọ yìí náà, èló ló fẹ́ fún padà lórí aṣọ yìí? Ó ní ìwò lè fún ju $10 lọ àbí $20. Mo ní so ìwà powó sápò, òun tó fẹ́ náwó sí nǹkan tó fẹ́ ṣe fọ́mọ ẹ̀ kò ní rí kọ́bọ̀, which is wrong. Tí ò bá fẹ́ lọ sí nǹkan tó ń ṣe, jókòó sílẹ̀. It's not compulsory. But èmi o, advice mo kàn máa fún ẹ ni pé kò yẹ kí ìyẹn decide pé ó fẹ́ lọ sí party yàn, ó lọ sí party yàn. Àìmọye àwọn ẹbí mi tó ń ta nǹkan tó yẹ pé ìgbà tí mo ṣe nǹkan fún bàbá mi, fúnra mi mo máa ṣọ, fúnra mi mo ra aṣọ mi, wọn ò dẹ̀ bínú sí, because internet ti wà. Even o kàwé o kàwé, you can easily go on internet and mú aṣọ tó bá fẹ́ mú fún àwọn èèyàn tó fẹ́ mú fún. Then owó tí wọ́n bá rí nídìí aṣọ náà, wàá fi ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Kì í ṣe pé kí èèyàn dẹ̀ gbọ́kàn lé pé aṣọ mímú ni wọ́n fẹ́ fi ṣe party náà. Kò sẹ́ni tó ràn yàn láti ṣe party, but kò sí nǹkan tó wrong náà tó bá rí owó díẹ̀ ń bẹ̀ fi kún nǹkan tó fẹ́ ṣe. But má lọ kó yẹn síta. Internet wà ń bẹ̀ yẹn. You just go on alibaba.com or whatever, aṣọ oríṣiríṣi ló máa fi wọ̀n ẹ́. Bó jẹ́ oní $100 per yard ló fẹ́ afford, ó wà ń bẹ̀. Bó dẹ̀ jẹ́ oní $5 ló fẹ́, wà ń bẹ̀. But má sọ pé nítorí pé kò wá raṣọ lọ́wọ́ ẹ̀ ń sìn, kò ó sọ fún ẹ pé ò lè bọ́ òun máa ṣọ. Ẹni ẹlẹ́nu ò ní gbà ṣe wá ṣe. Òun ló fẹ́ ṣe nǹkan ọmọ ẹ̀, let her do it. Má sọ pé nítorí pé kò gbé business fún ẹ̀ sìn, ò ní lọ sí wedding ọmọ ẹ̀. Then Èló ló fẹ́ fún padà? Ó ní $10 $10, ó lè fún ju $10 $10 lọ. Ó mọ̀ bóyá $20 ló fẹ́ rí lówó aṣọ, á kó yẹn sórí nǹkan tó fẹ́ ṣe, á fi ṣe nǹkan míì fún wedding ọmọ ẹ̀. Kan tí mo sọ fún ni, ó wá dákẹ́. Mo ní kí wọn náà lọ jókòó rò. Mo ní sọ tó bá fẹ́ ṣe wedding sìn, so èmi náà mo lè wá sí kí n sọ pé mo fẹ́ máa ṣọ wá nínú ẹ̀hẹ́n. Mo ní bó ṣe rí nìyẹn, èmi ò lè bẹ́ẹ̀ máa ṣọ fún wedding ọmọ ẹ̀. So kí ló fún ẹ ní right pé ó fẹ́ bá mi máa ṣọ fún wedding ọmọ mi? Then kì í ṣe pé bóyá o fẹ́ máa ṣọ $50 nísì, tó máa kó $50 fún padà, tó máa fi bò láṣìírí, ìwọ níwò ò lè ṣe. So ẹ má jẹ́ ká máa sọ pé nítorí pé wọn ò bá wa máa ṣọ, àní lọ sí wedding wọn àbí ìṣílé àbí ìkómọ náà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, because bá máa ṣe nǹkan, èèyàn kankan ò lè bá mi máa ṣọ. Ojú mi ò fọ́, etí mi ò dẹ̀ di, ẹnu mi ò fọ́ náà, ojú mi ò dẹ̀ fọ́ náà. Mo lè mú nǹkan tí n bá fẹ́, tí n bá dẹ̀ fẹ́ kí èèyàn bá mi mú, tó yẹ pé wàhálà yẹn ti pọ̀ jù fún mi, it's just my right láti sọ pé okay, bá mi máa ṣọ o. I dẹ̀ negotiate láàrin ara wa. But torí pé èèyàn kan ò bẹ́ máa ṣọ nísìnyí, ò ní lọ sí nǹkan tó ń ṣe. To me personally, to me o, ó lè máa wrong fún ẹlòmíì, but to me personally, kò yẹ kí o decide kí yẹn jẹ́ determined factor fún ẹ pé ò ní lọ sí nǹkan tó ń ṣe, which is totally wrong. Nǹkan tí mo advice ẹ nìyẹn. Ó dẹ̀ ní at the end of gbàtà dẹ̀ sọ̀rọ̀, ta lọ sọ lọ síwájú, ta sọ lọ sí ẹ̀yìn, ó ní òun rí nǹkan tí mò ń sọ, because kò ní ìdí ká máa purọ́ fúnra wa. Ẹ yẹ ká sọ tọ̀rọ̀ fúnra wa. Even tó bá ti agree pẹ̀lú mi, tó bá jókòó, á dá nìkan rò ó. So tí wọn náà bá ń ṣe ìyàwó fún ọmọ ẹ̀sìn, ṣé o lè gbàṣọ fún ẹlòmíì kò lọ bẹ́ẹ̀ mu? Which is wàá sọ pé no. So why can you understand pé okay, ẹ tó ń ṣe nǹkan ló fẹ́ mú aṣọ ìyàwó ọmọ ẹ̀, ẹ tó ń ṣe nǹkan ló fẹ́ mú aṣọ ìṣílẹ̀ ẹ̀, ẹ tó ń ṣe nǹkan ló fẹ́ mú aṣọ ẹ, bóyá ó ń kó mọ, whatever celebration, ó lè jẹ́ celebration tó ń ṣe, ó lè jẹ́ birthday náà. So ẹ má yẹ ká máa sọ pé dandan wọ́n láti bá wa máa ṣọ. No, it's not dandan. Kò sí nǹkan tí ó jẹ́ dandan mọ́ láyé yìí o. Choice, everybody ní choice láti ṣe nǹkan tí ó fẹ́ ṣe. So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni Ọlọ́run máa mú wa o. Àní rìn jọ́ tẹ̀bí ń pọ̀ náà o. Ọlọ́run máa dáàbò bo ẹ̀bùn wa o. Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Nǹkan tá a bá nígbà, ẹ má jẹ́ ká fi lọ ọmọlàkejì wa, because mo sọ fún náà síwájú, ṣé ìwọ náà lè gbà kí n bẹ́ẹ̀ má ṣọ tọ́mọ ẹ bá ń ṣe ìyàwó ló ti ẹ̀ hẹ́n? So bí wò ṣe lè gbà, èmi náà mo ní right láti sọ pé inú mi lè gbà. Ìyẹn ò ń ṣèjà, ìyẹn ò sọ pé ká má sọ̀rọ̀, ìyẹn ò sọ pé ká má ṣeré. Tó bá dẹ̀ jẹ́ pé ìyẹn ni pé ò ní fi bá mi sọ̀rọ̀ mọ́ torí ò bá mi má sọ fún ìyàwó ọmọ mi, it's okay by me. We don't have to talk, because ilé ayé yìí la ti pàdé, àmọ́ra wa látọ̀run wá. So kọ́lọ̀ má mú gbogbo wa. Peace out, ire o.